Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
But Òbí o, Dáfídì, olórí ọba, olórí ìjòyè, ó kọrin Ọlọ́run. Nígbà tí bàbá mi, Chief Commander Ebenezer Obey, I started from him. In fact, èmi ni àwọn èèyàn mọ̀ ní Ṣínà. Ṣínà ti ìyẹn Ṣínà. Èmi gangan ni wọ́n mọ̀ ní Ṣínà Òbí. Ìgbà tí bàbá mi wá sọ pé, "Son, ó dàbí pé ó tó àsìkò tí àwọn máa fi iṣẹ́ yìí lé àwọn ọmọ lọ́wọ́." Ọkàn mi gbọgbẹ́ gan-an. Mo wá délé, mo wá bẹ̀rẹ̀ sí í rò ó. Orin tó kọ́kọ́ jáde lẹ́nu mi, ó ní mo kọ́kọ́ kọ yẹn pé, Òbí o, Dáfídì, olórin ọba, olórin ìjòyè, ó kọrin Ọlọ́run. Omi wá ń bọ́ lójú mi, wá sọ pé gbogbo ẹ̀yin tẹ́ wà níbí, tó bá ti máa 80, àjọ máa gbé orin yẹn ni. Bá a dẹ̀ ṣe máa gbé ní pé Commander ayé ṣìgbà ti yẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bòbé o, kó má fìlù sílẹ̀ o. I can hear you. Mo ní ẹ bá mi bòbé o, kó má fìlù sílẹ̀ o. Ẹ bá mi bẹ́ ṣùpọ̀ o, kó má fìlù sílẹ̀ o. Òbé mo bẹ̀ ẹ́ o, má fìlù sílẹ̀ o jọ̀ọ́. Bàbá Ṣínà mi, ẹ má fìlù sílẹ̀ o. Bàbá Ṣínà Peters mi, ẹ má fìlù sílẹ̀ o. Ó yá, Òbí Commander. Ẹ Òbí Commander. Ẹ dọ́là ni bàbá ná fọ́mọ. Ẹ dọ́là ni bàbá ná fọ́mọ ẹ̀. Ẹ dọ́là ni bàbá ná fọ́mọ. Ṣùgbọ́n mi alàrẹ̀ mọ́ o. Ṣé ti rí dọ́là ni bàbá ná fọ́mọ? Ẹ Queen Ayọ̀ Balógun respect ma. Queen Ayọ̀ Balógun. Ilé Abíọ́dún gbogbo yín mo kí o. Ah! Àkírẹ́kùn yẹ̀yẹ̀ bàbá mi o, Ọ̀ṣọ́ba mi ò mọ̀ o, òun wọ́n pé o, Ọ̀ṣọ́ba mi ò mọ̀ o, òun wọ́n pé o, ògbó jẹ́ ẹ̀fẹ̀gbẹ́ òtútù máa bọ̀, èmi yóò bá mọ̀, òun wọ́n pé o. Mo ní mi ò mọ̀ òun wọ́n pé o ṣe o, Ọ̀ṣọ́ba mi ò mọ̀ òun wọ́n pé o ṣe. Bàbá mi Ọ̀ṣọ́ba mi ò mọ̀ òun wọ́n pé o ṣe o. Ogun yọ ẹgbẹ́, ó fẹ́ bọ́ ẹ̀rẹ́, ọ̀rẹ́ rẹ̀ ò jẹun lóyìn Commander mi òde. Ẹ̀bẹ̀ làbẹ̀ yìí o. Ẹ má fìlù yìí sílẹ̀ o. Ẹ bá mi gòkè o, kó má fìlù sílẹ̀ o. Kọ̀mọ́dà ayé sì gbà tiẹ̀. Ọ̀kan mi yọ nínú Olúwa. Torí ọjọ́ ìyè fún mi. Òun rẹ̀ dúdú bọ́lá sí ìbọn. Adùn ní láti rojú rẹ̀. Èmi yọ nínú rẹ̀. Ẹni yọ nínú bàbá. Bàbá gbọ́dọ̀ fi ayọ̀ fún bàbá mi. Kábíyèsí. Gbadébọ̀. Ara dé má jò. Ọmọ màjọ méjì, ọmọ àjọ mẹ́rú má màjọ mẹ́kọ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn. Adédọ̀tun Àrẹ̀mú. Kábíyèsí o, ọba wa ni. Ọkọ̀ tòkun bọ̀. Ọkọ̀ tòkun bọ̀. Ẹ dájú bàbá Ṣínà Peter o. Ẹ tọ́jú bàbá Títí Láyọ̀ o. Ẹ tọ́jú bàbá Láàrẹ. Adéwálé Adédàpọ̀. Bàbá Olúwa Ṣínà Peters mi ni. Ọba tó dá bí owó tó tẹ̀ pẹ́ẹ́tẹ̀pẹ̀. Ọba tó dá bí owó tó tẹ̀ pẹ́ẹ́tẹ̀pẹ̀. Ọkùnrin gbóngbóng lójú ogun. Olúwa ní kó béèrè fún ohun tó bá fẹ́. Ó béèrè fún ọgbọ́n ìmọ̀ àti òye. Ìdílé tólúwa ti wọlé dàpọ̀ lóhun gbogbo tó dára. Ọkọ ọmọlára olórí. Ọkọ olórí Yétúndé ni mo máa gbè yín. Ọkọ olórí Adébísí yé ni mo máa gbè yín o. Ẹ bá mi pè é, ẹ bá mi pè é, ẹ bá mi pè é o. Ẹ bá mi pè é o. Adéwálé Adédàpọ̀ o. Jẹ́jú oṣogbo bá ròde o. Òṣìlẹ̀ òjọ̀nà yẹ bá bá ròde. Èmi Ṣínà Peters o. Ọ̀tún amúlùdùn òkè ọ̀nà. Ẹ bá mi pè é o. Mo ní ẹ bá mi pè wọ́n. Bàbá Olúwa Ṣínà Peters mi ni. Àní ẹ bá mi pè é o. Bọ́mọkọ́mọ bá bù wáṣú wa tọ̀ á sì máa yà gbẹ́jẹ̀. Mo ní bọ́mọkọ́mọ bá bù wáṣú wa tọ̀ á sì máa yà gbẹ́jẹ̀. Ẹ bá mi pè é o. Mo ní ẹ bá mi pè é. Bàbá Olúwa Ṣínà Peters mi o. Ọkọ lórí lára bọ́ máa lòdì yìí o. Ọkọ lórí Yétúndé yé bọ́ máa lòdì yìí o. Ìmúlẹ́gbẹ́dẹ́ bọ̀ fi o àwọn bá. Ìmúlẹ́gbẹ́dẹ́ bọ̀ fi àwọn bá wá ní. Àní ẹ bá mi pè é o. Mo ní ẹ bá mi pè é. Ọkọ lábí sí mo máa lòdì. Ọkọ lábí sí mo máa lòdì yé. Ẹ̀yin sì tí bèbí bèbí. Ẹ̀yin yóò lékè lẹ́pàá o bèbí. Ẹ̀yin lẹ́ náwó bàbá mi. Ẹ̀yin lẹ́ náwó bàbá mi. Ẹ̀yin sì tí bèbí bèbí. Ẹ̀yin olórí bèbí sí yé ni mo máa bèèrè o. Bóyá ẹ̀yin jọ Ṣínà Peters. Ẹ̀yin jọ Ṣínà Peters. Ẹ̀yin jọ Ṣínà Peters. Ẹ̀yin jọ Ṣínà Peters yé o. Àwọn olórí wọn náwó Ṣínà Peters. Wọ́n fowó àbúṣàbú lálejò. Ẹ̀yin jọ Ṣínà Peters. Ẹ̀yin jọ Ṣínà Peters yé o. Ẹ bá mi jíjọ Ṣínà Peters. Ẹ̀yin jọ Baby. Ọmọ ẹni kòtò kó máa sí. Ìwọ lọ rà bèbí o. Mo máa lò dé o. Ọdún yẹn tún dé. Yẹ́tì màmá mi. Ẹ̀jọ́ ju débi sí. Mo bá ròde o ti máa rí. Kò ní tèmi o. Mo bá ròde o. Yétúndé mi bèbí. Mo bá ròde. Ó yá, mo lè sọ nípa Ìjẹ̀ṣà. Yétúndé, mo lè sọ nípa Ìjẹ̀ṣà rẹ o. Ọmọ bàbá o, kò kún lẹ́bi. Ìjẹ̀ṣà òṣèré oníkà òbí. Ọmọ wa kì í jẹ́kọ̀ọ́ yọ̀tọ̀. Ìran Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ bàbá. Ìyá wa lè ní èkúrọ̀ ẹ bá mi. Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀. Yétúndé ọmọkùnrin mi. Ìyá gẹ́gẹ́ bí sí ọmọkùnrin mi o. Ìjẹ̀ṣà òṣèré o. Àwọn ẹ̀. Bísí bèbí, Bísí bèbí, bèbí wòṣò. Bísí bèbí, Bísí bèbí, bèbí. Bóyá náà, àbísí bèbí. Ó máa lọ ní. Ẹ tọ́jú ẹ̀, ẹ tọ́jú ọ̀nà bá mi lọ sí. Ẹ tọ́jú ìyá ló ní ẹ̀gbá o. Ẹ bá mi gbé o, ìyá lóde. Àlàbá mi, ìyá lóde. Àlàbá o. Àlàbá mi lọ sí. Nítorí bàbá mi dé dúró ṣọdá. Ẹ bá mi gbé o. Bàbá ọ̀rọ̀ yẹ kó bá ròde o. Alálàbá mi lọ sí mi o. Àlàbá mi lọ sí mi jọ. Ẹ bá mi gbé o. Bàbá kí ọlá mọ́ bá ròde. Bàbá lolúwa yẹ mọ́ bá ròde. Ọlọ́lá yẹ mọ́ bá ròde jọ. Àlàbá mi lọ sí mi o. Àlàbá mi sọ sí mi. Ó bá ròde o. Bàbá mo. Bọ̀dé Mustapha o. Oníbàdé ní Mustapha o. Oníbàdé ní Mustapha o. Ẹ Bọ̀dé Mustapha o, kò bá ròde o. Bọ̀dé Mustapha kò bá ròde o. Ṣẹ́rí ẹni Bọ̀dé ò sí ẹ̀gbá. Balógun dẹdẹdẹ, Balógun Ẹ̀gbá. Balógun dẹdẹdẹ, Agbábàdẹ. Balógun Ẹ̀gbá ọba bòmí ni. Balógun Ẹ̀gbá ọba bòmí ni. Bàbá Lúpọ̀yé mo bá ròde o. Àwọn ọmọ Lúpọ̀yé mo bá ròde o. Mo bá ròde o. Ambassador tó yọ kọ́lọ̀ mọ́. Ambassador tó yọ kọ́lọ̀ mọ́. Mo bá ròde o. Bẹ́ẹ̀kúta bẹ́ẹ̀kúta pápá ìmọ̀. Ọ̀làlá mo bá ròde apagunpọ̀tẹ̀. Apagunpọ̀tẹ̀ o sẹ́sẹ̀ apagunpọ̀tẹ̀ o. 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 Àwọn iṣẹ́ kíkí ni yóò máa gbé wọn. Apagunpọ̀tẹ̀ o. Apagunpọ̀tẹ̀ yé ó máa ròde ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.